Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Onídúró mi ẹ ṣé, onídúró mi ẹ ṣeun, ayérayé ẹ ṣé, bàbá mi jọ̀rọ̀jọ̀rọ̀ ẹ ṣé, bàbá mi gbòǹlàgbòǹlà ẹ ṣé. Mo ní bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n sì ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n sì ti máa fi mí ṣẹlẹ́yà. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ní láìsí àwọn kò lè sí èmi. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ní kí ni mo lè dá ṣe. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ní máa lọ wájú, àwọn ń bọ̀ lẹ́yìn mi. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n sì ti máa yín mú. Ó ní ìdúró mi ẹ ṣé, mo mọ̀ wá dúpẹ́ oore ni. Oore sísun, oore jíjí, oore lílọ bíbọ̀ nínú ayé mi, mo mọ̀ wá dúpẹ́ oore ni. Ó ní ìdúró mi ẹ ṣé, ó ní ìdúró mi ẹ ṣeun. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n sì ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n sì ti máa gàn pa. Ó ní ìdúró mi ẹ ṣé, mo mọ̀ wá dúpẹ́ oore ni. Onídùúró àgbà ńlá ẹ ṣé, kábíyèsí ẹ ṣé, bàbá mi àgbàlagbà oyè ẹ ṣé, ọ̀rọ̀mọníṣẹ́ tí ń fàyà tì ẹ ṣé. Mò ń sọ lẹ́ẹ̀kan pé bó jẹ́ èèyàn ló dúró ni, wọ́n á ní kí ni mo lè dá ṣe, wọ́n á ti mọ̀ gan pa lórí mi. Bó jẹ́ èèyàn ló dúró fún mi, wọ́n á pé àwa ni, à, kẹ́ni, bí ò bá sóhun kò sí èèyàn kankan. À, Ọlọ́run yẹnu wa, kí n máa sọ pé afúnimọ́sìrègún lorúkọ rẹ̀ ń jẹ́, adúrótini má gbẹ̀jẹ́, má gbewé, má gbégbò, kábíyèsí Olódùmarè. Ìwọ ni mo fi gbogbo ọlá àti ìyìn tèmi fún lóòrọ̀ èní. Òun ló jẹ́ kí n máa pé onídùúró mi ẹ ṣé, onídùúró mi mo yìn ọ́, nítorí pé ìwọ nìkan náà ni mo rí. Gbogbo wa tí a ti darapọ̀ mọ́ mi ẹ lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrọ̀ èní, ta ló onídùúró tìyín? Ẹ́, ẹ̀hẹ́n, sólódùmarè ni. Tó bá ti jẹ́ Olódùmarè lónídùúró yín, ẹ jẹ́ àjọ máa fi ọpẹ́ fún, kájọ máa fi ìyìn fún, kájọ máa fi ògo fún. Kí máa fi yẹn náà kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá lọ́jọ́ tèmi. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Ayọ̀lúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí yín gangan. Ìyá gbogbo ìfẹ́ tí yín, Duchess of Love. Ẹ ti mọ bó ṣe ń lọ. Ẹ sì mọ̀ pé tá a bá ti dé orí ètò ìjíròrò òwúrọ̀ ní àwọn àyájọ́ ọjọ́ tá a wà yìí, èmi àti èkejì mi náà làjọ máa ń wá. Èkejì mi náà ti wà ń kalẹ̀ báyìí, ó ti wà ní digbí. Ẹ mọ̀ ńlẹ́ ìyá wa.
Ah, àwa nìyẹn o.
Ẹ ńlẹ́ ìyá wa.
A tún sì dé bí a ṣe ń dé.
Ó ga jù, it's plenty.
Àròyé ṣá ni iṣẹ́ ìbá kà.
Bẹ́ẹ̀ ni, ìgbé kíké ní iṣẹ́ ẹyẹ wọ́n ṣe sọnù.
Àwo wa ké. A dẹ̀ ṣàròyé lásán.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀. Ọ̀rọ̀ tó mójútùú wá.
Ọ̀rọ̀ tó máa ṣe wá láǹfààní.
Àwa dúpẹ́ pé Ọlọ́run fún wa sọ.
Olúwa ṣeun.
Ọlọ́run jẹ́ ká rí sọ.
Bẹ́ẹ̀ ni.
Àwa dúpẹ́ pé ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀ ń fẹ́ wa sí i. Ẹ̀ ń fẹ́ wa sówó, ẹ̀ ń fẹ́ wa sọ́mọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ ń fẹ́ wa sálàáfíà. Gbogbo bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ wa pátá. Àwa náà darí ẹ̀ padà sọ́dọ̀ yín náà, a photocopy yín. Gbogbo bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí fún wa, kó rí fẹ́yìn náà bẹ́ẹ̀. Lọ́lá Ọlọ́run.
Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lákọ̀tun fún tọjọ́ òní, ìjíròrò òwúrọ̀ special edition pẹ̀lú Ọlá àti Ayọ̀ ń gbénú. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí social media handle wa pátápátá, TikTok, YouTube, Instagram, Facebook àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo yín pátá, gbogbo ẹ̀yin tó yẹ pé ẹ̀ ń jẹ́ kí status wa gbádùn, tá a bá ṣe ń jù sí báyìí lẹ ṣe ń hàn, lẹ ṣe ń hàn, lẹ ṣe ń hàn, gbogbo yín la kí o. Owó tẹ fi ń ra data kò ní wọ́n yín. Ẹ̀yin olólùfẹ́ wa gangan lórí StarTimes, akẹ́yìn náà, owó lẹ fi ń ra bouquet o.
Bẹ́ẹ̀ni.
Kéèyàn tó lè rí StarTimes wò lórí ẹ, kéèyàn tó lè rí Kaftan TV wò lórí StarTimes, á load classic.
Bẹ́ẹ̀ni, a ti ṣe classic.
And that is 2000 àti owó charges, that is 2006. Ah ah, ẹ gbìyànjú, ẹ gbìyànjú.
Bẹ́ẹ̀ni.
Bó tilẹ̀ ṣe jẹ́ pé StarTimes lè yẹ kó rọ̀ yín lọ́rùn, síbẹ̀ náà 2006 yẹn náà ń sìn yín.
It's something.
It's something ni o.
Torí tó bá rántí lọ́jọ́ mi gan tí wọ́n bá fẹ́ ṣe kínní, wàá máa rò pé ah,
Owó yìí dẹ̀ ro mí lára o.
Ó máa ròyìn lára.
Ṣùgbọ́n torí ṣùgbọ́n torí pé a fẹ́ wo àwọn èèyàn mi yìí, kó jẹ́ 5,000 ló kù lọ́wọ́ èèyàn, kéèyàn wá fẹ́ yọ 2,006 tí ò ń ṣe pé èèyàn fẹ́ fill gas, àbí èèyàn fẹ́ lọ ra kílò turkey kan
Ìfẹ́ wa lé ní. Six ń bẹ̀. Ah, oṣù mi. Ẹlòmíì gan sọ pé tóun bá máa lo gáàsì 2006, ó lóye ọ̀sẹ̀
tó máa fi lò ó tán dẹ̀ máa jẹun.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì gan lẹ́jọ́ oúnjẹ lè ti fẹ́ tán lé, wọ́n dẹ̀ máa lọ load bouquet yẹn pé let's hope, ẹ jẹ́ ká fẹ́ entertain ara wa, a fẹ́ ra àwọn olólùfẹ́ wa. Ẹ ṣé.
Ẹ ṣé.
Iná ò ní tọwọ́ yín láṣẹ Èdùmàrè. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Yẹtúndé Adéyẹmọ lórúkọ tèmi. Èmi lọmọ wọn lóńdó, Òǹdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ àgbógbòmọ̀jà, ọmọ améjìká yẹ̀nà bí ọkọ́, ọmọ wa, ọmọ ẹkùn, ọmọ àgbógbòmọ̀jà. Dúdú Yẹmi lórúkọ bàbá tó bí mi lọ́mọ. Ẹ̀yin tèmi lóńdó, ẹ̀mẹ̀ ń jọ o, mo kì í yín o. Èmi láyà wọn ló mú Èkìtì, ibẹ̀ náà ti gbé fẹ́ mi, tán ti gbé mi ní níyàwó.
Ó ga.
Bàbá ọkọ mi lùkàlùkà, ìyá ọkọ mi lùkàlùkà, yín ó kú o, ìyàwó yìí ti dé láàárọ̀ yìí o.
Ó ga, ó ga, ìyàwó yín ti dé, ó ga jù. Ee, orí mi ṣáà máa ń wú ni láti ẹ̀ka mi lùkàlùkà, ee, lùkàlùkà, ee, ó ga. Ẹ ǹlẹ́, ẹ ṣàkú tọ́jú ọ̀rẹ́ mi, gbogbo ẹ̀yin ará Èkìtì pátápátá.
Ẹ ṣé o. Ẹ ṣé mà, ẹ̀yin lẹ máa lò mí gbó.
Ọ̀ ní ṣọ́ọ̀ṣì.
Ah.
Ẹ ṣe, ipá ò ní pín yín náà ni màá máa sọ.
Àmín, àmín,
Ipá ò ní pín yín láṣẹ Èdùmàrè. Ẹ ti mọ bó ṣe máa lọ pẹ̀lú Ọlá àti Ayọ̀ lórí ètò ìjíròrò òwúrọ̀ tí àyájọ́ ọjọ́ ta wà yìí, tá a máa ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìdílé wa, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó wa, báwo la ṣe ń ṣe, kí la ṣe ń mójútó, àwọn ọ̀nà wo la lè gbà tó máa dẹ́kun aáwọ̀, tó máa dẹ́kun gbọ́mi sí omi ò tó. Gbogbo ẹ̀ náà la máa mú sẹ́nu ní àyájọ́ ọjọ́ ta wà yìí. Ṣùgbọ́n kó tó di pa máa lọ sí abala ibi tá a máa ti sọ mẹ́nu lé ọ̀rọ̀ tá a fẹ́ bá wa sọ gangan lénìí, ọ̀rọ̀ mọ́rán tá a kó wá lóòrè ní òun náà ni a máa pe àkórí ẹ̀ ní gbàgbọ́ nínú ohun tó o ní.
Gbàgbọ́ nínú ohun tó ní.
Appreciate what you have. Nígbàgbọ́ nínú ẹ̀, nínú nǹkan tó o ní, gbogbo nǹkan tó o ní pátápátá.
kíní yìí tèmi ní o.
Ìṣọkọ ẹni o, ìṣèyàwó ẹni o, nígbàgbọ́ nínú ẹ̀, appreciate it. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló wà kò nígbàgbọ́ nínú ọkọ ẹ̀, kò nígbàgbọ́ nínú ọkùnrin. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wọn ò nígbàgbọ́ nínú ìyàwó wọn. Nǹkan tí àwọn obìnrin ìta bá sọ yẹn, àwọn náà lọ́pọlọ lórí.
Wọ́n máa gbọ́.
Ìyàwó tí wọ́n gbé sínú ilé kò lọ́pọlọ lórí.
Àbọ́kọ tó fẹ́ wọn sílé gan ò lọ́pọlọ.
Ọlọ́dọ̀ obìnrin míì.
Kí ló wà lórí wọn? Wọn ò tiẹ̀ ní nǹkan mìtàn rówó.
Bó ṣe máa ń sábà ṣẹlẹ̀ lélẹ̀ lọ́dọ̀ obìnrin, kò kí máa ń sábà sí ọ̀rọ̀ pé ọkùnrin lọ́pọlọ àbí kò lọ́pọlọ lọ́dọ̀ lápá ọ̀dọ̀ tóbìnrin. Orí bí tí obìnrin máa ń wà ní bóyá owó, ọkọ mi ò lówó lọ́wọ́, àbí ọkọ mi ò handsome, àbí ọkọ mi ò kò fine.
Ìyẹn fáwọn tó jẹ́ pé ah, handsome man láti kékeré wọn báyìí, ah, handsome bọ̀bọ̀ ni.
Bó ṣe máa ń ṣẹlẹ̀ ní side ọ̀dọ̀ tóbìnrin Tí ọ̀dọ̀ ọkùnrin ni tí ọlọ́pọlọ ti máa ń sábà wáyé.
Side obìnrin nìyẹn. Pé kò tiẹ̀ wà classy.
Ẹ kò wá classy, Kò lọ́pọlọ, kò lè dá sí nǹkan, kò ṣeé mú yan.
sophisticated. Kò kàwé tó. Mummy mi ló jẹ́ kí n fẹ́ ìyàwó mummy mi ni.
Kò ṣeé mú yan gan.
Torí daddy mi ni mo ṣe fẹ́, kò tiẹ̀ lè múra.
Ìfẹ́ inú daddy mi ni mo
Mo ṣe ẹ bó ṣe lè ní mo ṣe lè mo fẹ́ mú jáde.
Mummy mi ni mo ṣe.
Ẹ kí ló wá dé?
Mi love ẹ.
Kí ló wá dé nígbà tó dẹ̀ rí báyẹn, tó yẹ pé fẹ́nu daddy lè ṣe, tó dẹ̀ ti jẹ́ ìyàwó yín, tó ti di mr, ẹ ṣe brush
Tó ti bímọ kìíní, tó ti bí kejì.
Ẹ ṣe brush ẹ up sí standard yín.
Bí ò tiẹ̀ tí ì bí rárá.
Ẹ dẹ̀ ṣe brush ẹ up sí standard yín.
Ṣó tí ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tó máa ń ṣe báyìí tí wọn kì í tètè gbàgbọ́ nínú àwọn spouse, nínú àwọn ìyàwó wọn, most of them wọ́n máa ń forí kó jábìn.
Wẹ́ wọn ò tí ì mọ̀ pé áńgẹ́lì lobìnrin jẹ́nu ayé wọn Ó mọ̀ kan tí ọkùnrin kan sọ fún mi lọ́jọ́ kan gbà tá ní ẹ aláwọ̀ èyí, àsìkò ti tó, ẹ̀ẹ́dẹ̀ má rí ẹ̀ẹ́dẹ̀ ṣe.
láti ta.
Ó ní mo mọ̀ pé ó ń dè mí mọ́lẹ̀ ni o, ṣùgbọ́n náà òótọ́ ọ̀rọ̀ náà ṣì wà nínú. Ó ní òun gbúdọ̀ farabalẹ̀ dáadáa ni o. Ó ní torí pé obìnrin ló máa padà control òun o, pé torí gbogbo àwọn ọkùnrin yẹn fàdé yìí ni wọ́n burú, wọn náà ṣe ní gbàgbé ẹ̀, obìnrin ló máa padà wá control ẹ̀. Tó bá yẹ máa sọ pé wo jókòó síbẹ̀ yẹn, ẹ̀bà ló máa jẹ lẹ́nìí. Mo ṣe ara mi kọ́kọ́ tutù lọ pé torí a ti rí ìrírí dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Gbẹ̀yìn gbẹ̀yìn náà, daddy ẹ̀ jókòó síbẹ̀ yẹn náà.
Directly or indirectly pàápàá, even eléyìí tí ò ṣe daddy ẹ̀ jókòó síbẹ̀ Directly or indirectly, Ọlọ́run fún obìnrin ní agbára.
Bẹ́ẹ̀ ni. Ai, bẹ́ẹ̀ ni.
Indirectly láti sọ wípé nǹkan báyìí lẹ máa jẹ o.
Bẹ́ẹ̀ ni, obìnrin mi gan stylishly, humbly, virtuously ló fi máa control gbogbo life ọkọ ẹ̀.
Á control. Bẹ́ẹ̀ ni, ìyẹn lèmi.
Ọkùnrin yẹn á dẹ̀ máa rí i pé ó ń lọ, ó ń lọ.
Ó dẹ̀ ń lọ.
Ọkùnrin tó bá ti gbọ́n á yá gbà.
Bẹ́ẹ̀ ni.
Òun lọkùnrin mi fi máa
Eléyìí tó dẹ̀ yẹ kí ó ti rọra, ọkùnrin tó bá gbọ́n, ibi tó yẹ kó ti rọra yọ kúrò, á yọ kúrò.
Á yọ kúrò.
Ibi tó bá yẹ kó rọra mú sí, á tún mú sí. Ibi tó yẹ kó òun fúnra rẹ̀ ti wò pé ókè o, ọkùnrin ni mí ní angle eléyìí, jẹ́ kí n wùwà ọkùnrin.
Ẹni tó ti gbọ́n. Láǹgù bíbá yìí o, Á dẹ̀ rọra fọgbọ́n ṣe é.
Á dẹ̀ tún fọgbọ́n ṣe é pé màá wùwà ọkùnrin.
Ó tí ì discover pé àwọn obìnrin, àwọn ọkùnrin tí wọ́n máa ń fi purse wọn hàn ìyàwó wọn, wọn sábà ní problem.
Wọn ò lè ní láéláé.
Wọn á wò ó, gbogbo salary mi rèé o, jẹ́ kí n kàn ṣe 5,000 kù sí account mi.
A ṣe ìjíròrò òwúrọ̀ kan lọ́jọ́ kan, ẹnìkan wá gbé issue tá a rọra mọ́nu lé jáde pé àwọn obìnrin míì ń kọ́. A sọ̀rọ̀ ìṣúná owó lọ́jọ́ yẹn wípé káwọn ọkùnrin máa fi àpò wọn hàn ìyàwó wá ní àwọn obìnrin mi tó yẹ pé kò sóye tó bọ́ sọ́wọ́ ẹ̀, bọ́n ṣe máa bẹ́ẹ̀ ná tán náà máa wá pé tí obìnrin mi ò bá ná gbogbo owó àpò ọkọ ẹ̀ tán, pé kí ni òun ṣe máa manage yẹn, wípé òun tó òun ò kí ń disclose owó tóun ni.
owó wọn. Náà Ojú ẹ̀ ò ní wálẹ̀.
Mo bá ní à ẹ ṣì máa ní problem.
Gidi ẹ Bẹ́ẹ̀ ni o, tó tọ́ ni. Ah, tó bá ná tán, obìnrin yẹn òun náà ló mọ bó ṣe máa ṣe tó ń jẹ́ fi máa wọlé tí gbogbo ẹ̀ fi máa tò.
Mo sọ. Gbogbo tẹ́ ẹ nílò, owó this, owó that, ó máa san, owó tọ̀hún ó máa san.
Nígbà tó ti mọ̀ pé gbogbo account yín ọwọ́ òun ló wà, òun ló ń control ẹ̀.
Ló
Ọkùnrin tó bá dẹ̀ gbọ́n, ó dẹ̀ ti mọ̀ pé gbogbo okay, extra money tó bá dẹ̀ ti wọlé, ìyẹn ọ̀rá wà ní apá àbíkan tóun máa manage.
Ìkáwọ́ bí kan tó rọra ń yọ.
Bó ti gbogbo èyí tó ń wọlé, account statement aláti gbogbo ẹ̀, òun rèé, ìyàwó mi ṣe Ẹ sórí o, sórí o, sórí o.
ètò ètò ní àkọọ́lẹ̀.
Mo ti
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin wọ́n máa ń rò pé àwọn obìnrin ò gbọ́n. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, agbọ́n. Ìwọ ọkùnrin tó yẹ pé àwọn ètò lákọọ́lẹ̀ ẹ fi hàn.
Bẹ́ẹ̀ ni.
Ní àsìkò ìgbà tá a bá rí àwọn èyí tí ò lákọọ́lẹ̀, a máa gbójú kúrò. Nítorí ìwọ fúnra rẹ náà níṣẹ́ tó ń ṣe lápá.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ mọ̀ pé wọn ò bẹ́ẹ̀ nájú sí.
Nígbà tí òun ṣe alápá má ṣiṣẹ́.
Ẹ̀hẹ́n. Ọkọ ẹ̀, o mọ̀ pé ọkọ ẹ̀ ò bá ẹ nájú sí, kò bẹ́ẹ̀ sọ pé èlò ló pa ní last week. Kò sọ.
Aya look away.
Definitely, ìwọ fúnra àwọn obìnrin náà mọ̀ pé àwọn kan náà ń wọlé tí ò ní àkọọ́lẹ̀.
Ìsun Tẹ́rẹ́tẹ́rẹ́ tí ò lákọọ́lẹ̀, of course, ó máa mọ̀ náà.
Wàá dẹ̀ ra
Bọ̀ nítorí tó ti nà tán fún Àbí o.
It's one of those things. Ẹ̀rọ arọra máa gbójú kúrò.
Ṣé kò ní ní life tiẹ̀ náà tó máa lò?
Ṣùgbọ́n nígbà tí owó bá wọlé, tóbìnrin ọmọ yẹn tó wọlé, á béèrè owó bá, á béèrè owó jíó, á béèrè owó gra, á béèrè owó fì.
Èyí tí ò ní ìdìgún á béèrè ẹ̀.
Túmọ̀ ẹ̀ nìyẹn.
Ìgbà tí ò mọye tó wà bẹ́ẹ̀, tó bá ń sọ fún pé 200,000 ní gbogbo èrò ọkàn ẹ̀ ní pé 1 million ni.
Tó bá ti béèrè gra. Kò ní ìtumọ̀ nìyẹn. Eléyìí tó túmọ̀ sí pé ẹ jẹ́ ká máa ibi tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rèé, àkànyàbàrá ni. Ẹ jẹ́ ká máa nígbàgbọ́ nínú àwọn nǹkan tá a ní. Ká ní obìnrin kó nígbàgbọ́ nínú ọkọ ẹ̀, ọkọ mi dáa, ọkọ mi ṣe. Tó o bá appreciate ọkọ ẹ̀ tó dojú àṣìmọ́, àwọn èèyàn níta wọ́n á bẹ appreciate ẹ̀.
Appreciate ẹ o.
Wọ́n ní bó ní gbá bá ṣe pé gbá ẹ̀ ni náà ṣe ń bá a gbé.
náà ṣe ń bá a
Tó bá appreciate ìyàwó ẹ̀ láàrin àwọn ọ̀rẹ́ ẹ̀, wọ́n á bẹ appreciate ẹ̀ láàrin àwọn ẹbí ẹ̀. Wọ́n tó bá appreciate ìyàwó ẹ̀, wọ́n á bẹ appreciate. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin náà ti ta ìyàwó wọn lọ́pọ̀ ní àárín àwọn ẹbí wọn.
Sí lọ́pọ̀lọpọ̀.
Wọ́n á ní àwọn ẹbí máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí ìyàwó ṣàkàṣàkà anyhow.
Nígbà tó yẹ pé owó fúnra rẹ̀ ò bẹ́, ò gbéyàwó ẹ̀ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀.
Likewise, ìyàwó náà, ká máa ṣọ́ ṣe, ká máa ṣọ́ ṣe, tó bá appreciate ọkọ ẹ̀ náà láàárín àwọn ẹbí, àwọn náà bẹ appreciate ẹ̀.
Tó bá appreciate. Ká mọ̀ pé gbogbo nǹkan tí Elédùmarè bá ti dà sí wa lágbádá, tá a fọwọ́ ara wa gbà, ká máa yan.
Bẹ́ẹ̀ ni. Ká yan dáadáa, ká yan kó má bàa jóná.
Ẹ má jẹ́ ká tẹsẹ̀ bodò tán, ká máa wá kígbe
Èyí òtútù mú mi o.
Kò dáa tó.
Kò dáa bẹ́ẹ̀, kò dáa bẹ́ẹ̀.
Ìwọ fúnra rẹ ló kí ẹsẹ̀ bodò.
Ó ti mọ̀ pé ìwọ ni mo rí o, àgbélébùú mi lélẹ́yìí kó ìyá mi àbó rí nǹkan báyìí.
Wọ́n force ẹ kì í bọ̀. Ẹ dákun, ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá, tẹ́ ẹ ti ń gbọ́ wá pátápátá, ẹ ọ̀rọ̀ mọ̀ràn náà ni ọ̀rọ̀ tá a fi ṣíra wa létí láàárọ̀ yìí náà nìyẹn pé ká máa appreciate gbogbo nǹkan tá a bá ní. Ẹ jẹ́ àdé òkè lọ́hùn ká rè fẹsẹ̀ rájò díẹ̀, tá a bá padà dé ká wá tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀, á padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ fún ìfàní ẹ̀ tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, Ọlá àti Ayọ̀ náà lájọ wà lójú móhùnmáwòrán yín lóòrè ní ojú wọ̀ náà. Say hello.
Ó yá o, juwọ́, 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 juwọ́.
Juwọ́, juwọ́.
Ẹ̀yin tiwa, a kí yín o, gbogbo ẹ̀yin tiwa náà ní diaspora, gbogbo yín pátápátá náà la kí.
Yeah. We love you.
Ẹ ṣé o, ẹ ṣé.
A fẹ́ràn yín gan ni, torí ẹni tó bá ti ṣèbó ní Kaftan TV ní ó túmọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Fúnra rẹ̀.
Ẹ̀yin olólùfẹ́ wa ní ìrìn àjò lókè òkun, gbogbo yín la kí o, ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹhẹ́n, ó ti ṣèbó, ìwọ náà ti túmọ̀ tiẹ̀. Ẹ o, a ṣe sọ pé ẹ káàbọ̀ padà sórí ètò náà ni à ń mú ẹnu lé ọ̀rọ̀ tí a máa bára wa sọ lóòrè ní. Ó lọ sí ọ̀dọ̀ àwọn obìnrin tí ó jẹ́ pé amú tí wọ́n mú wá ni, mú wá nìkan ni lọ́dọ̀ ọkọ. In the sense that mú wá tí mò ń sọ rèé o. Wọn ò tọ́jú ọkọ. Wọn ò ṣèkẹ́ ọkọ. Wọn ò gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu. Gbogbo nǹkan tó yẹ kán fi máa múnú ọkọ dùn, wọn ò fi múnú ẹ̀ dùn. Ṣùgbọ́n mú wá in the sense that gbogbo nǹkan tí wọ́n ṣe fọ́kọ yẹn náà fẹ́ kọ́kọ yẹn máa ṣe fáwọn in returns.
Kó máa ṣe fáwọn in returns padà. Hey, give and take dẹ̀ lọ́rọ̀ ilé ayé.
Bẹ́ẹ̀ ni.
Gbà fún gbẹ.
Mú rí lóko, òní gbà fún gbàdà nílé.
ní gbà fún gbàdà Nílé.
Bó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe sọ́nà bẹ́ẹ̀ náà. Gbogbo ọ̀rọ̀ tá fẹ́ mú sẹ́nu láàárọ̀ yìí nìyẹn. Kí obìnrin wà kò dáná fọ́kọ o. Àsìkò tó yẹ kọ́kọ́ jẹun, wọ́n ní kíní kan to a man's heart is his stomach.
Ọ̀nà sí ọ̀dọ̀ ọkùnrin.
Sí ọkàn ọkùnrin, ikùn wọn ni.
Ikùn ni, ikùn ló wà.
Ó túmọ̀ sí pé nínú ìgbéyàwó, oúnjẹ fún ọkùnrin ó fẹ́ kó 60%.
ó ṣe pàtàkì kàkà kó jọ́kùnrin Ó jọ́kùnrin tó ti máa dùn oúnjẹ, tí ìyá ẹ̀ ti jẹ́ ìyá tó jẹ́ pé ó ti mọ bó ṣe ń ṣe panla pọ̀ mọ́ ṣáàkì mẹ́dọ̀ má bọ̀dí, Turkey mọ́ chicken mọ́ igba wẹ́ tí ò fóúnjẹ dùn dádì, tẹ́nu wọn ti dùn tó ti Irú ọkùnrin yẹn báyẹn, tẹ́ ẹ̀ wá ṣe bẹ́ẹ̀ fún, àwa máa náwó lọ síbi tó ti ń ta oúnjẹ gidi níta, ẹ̀ wá máa bínú.
Ẹ ṣe. Ẹ ṣe. Tí ò fóúnjẹ dùn dádì ẹ̀. Tí ò fóúnjẹ dùn àwọn ọmọ ẹ̀. Ìjọ tó bá tiẹ̀ ti sú, ìjọ tí wọ́n ti ń sọ táì sẹ́yìn nílé ní búkà, ìjọ tó bá sú wọn, Wọ́n á wá wá ibi tán ti máa lọ máa fẹ̀yìntì jẹ́ lábẹ́ fáànù.
Ah, kó má bàa kó wọnú ọbẹ̀ ewédú àti gbẹ̀gìrì. Bẹ́ẹ̀ ni, tó ti máa relax Tó yẹ kó tó bá jẹ́ tán báyìí,
Ẹ wá máa sunkún ká.
Wọ́n máa sùn ní tó.
Wọ́n á sùn, wọ́n á tún fọwọ́ máa ra wọn ní orí ikùn báyìí.
Ọlá.
Wọ́n á máa ṣe báyìí.
Ah.
Wọ́n á ní irú àwọn yẹn, wọ́n á dẹ̀ ti dàgbà díẹ̀. Ọmọ kékeré tí yẹ ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́, ẹ̀yin ò gbẹ̀kọ́ ni, ẹ má bínú.
Òótọ́ ọ̀rọ̀ ló sọ o.
Ọmọ kékeré tí yẹ ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́ náà máa rí Ẹ̀ tó ti mọ bọ́n ṣe ń fi irú séwédú.
Wọ́n ti kọ́ dáadáa nílé ẹ̀. Wọ́n ìyá tó tó yẹn gbọ́dọ̀ máa jẹ wọ́n nínú ilé kan tún lọ gbé rádaràdá ń tà.
Bẹ́ẹ̀ ni, tó ti mọ bọ́n ṣe ń fi irú fi irú ṣewédú tó máa dúdú, tó máa túra ṣán ẹ̀gúsí sí díẹ̀ díẹ̀.
Perfect match náà máa rí mú. Tó máa já, tó máa tó máa máa yọ ewédú yẹn, kò ní kúnná púpọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ewé díẹ̀ díẹ̀ sì máa wà bẹ́ẹ̀.
tó ti mọ bọ́n ṣe ń ṣe yẹn, tó ti mọ bọ́n ṣe ń lọ irú mọ́ ẹ̀fọ́, mọ́ edé, mọ́ ẹ̀gúsí tán fi ń yí pọ̀, tó ti mọ̀ yẹn dáadáa.
Edé, mọ́ ẹ̀fọ́, mọ́ gbogbo ẹ̀ yí pọ̀.
Nígbà tí daddy bá tó bá wéwọ́ àmọ̀là tán, Má jẹ́ kẹ́nu ẹ wọ́ta, ó jí ṣàárọ̀.
Yé, ẹnu mi ń wọ́tà. Àwọn pọ̀nmọ́ tó ti ká.
Ẹ Tó ti yí tó ti kí orí bọnú ata.
Tó ti máa tó ti máa sè, bóyá ó ti sebẹ̀ yẹn láti alẹ́ bí ọwọ́ alẹ́ mọ́ ọwọ́ òru. Ní pé daddy máa jẹun tó bá di ọwọ́ ọ̀sán, pé ata yẹn á ti wọnú pọ̀nmọ́ yẹn dáadáa.
Á ti mu ta.
Tó jẹ́ pé kò sí gbogbo ẹran tí daddy gbé sẹ́nu tí yóò dùn ún, táta ò tó, tí yóò tó, tí gbogbo ẹ̀ wọnú ẹ̀.
Tí edé ń ṣe ṣọ̀ṣọ̀ṣọ̀ tó ń de ṣọ̀ṣọ̀ṣọ̀ Tí tó jẹ́ pé ata yẹn, pọ̀nmọ́ yẹn gan, ẹ ríran rí pọ̀nmọ́ níbi tí ata ti Tó ti surround ẹ̀ dáadáa.
Lọ́tọ̀ọ̀tọ̀. Ọlọ́run o. tó ti kó wọnú ẹ̀ dé. Èèyàn kan wá wà ń bẹ̀ yẹn tó ń ṣe gbogbo yẹn, ẹ̀yin dẹ̀ jókòó sílé mà.
Ẹ̀ wọ́n ṣe landlady.
Gbogbo nǹkan pátá lẹ fi ń du bàbá yìí.
Landlady. Landlady.
Lẹ fi ń du uncle yìí. Ẹ wá rò pé ó máa débi ayé ní paradise níbi táyé pin sí.
Kò ní tẹ pa síbẹ̀.
Bàbá ta ni ìyàwó kò wá wí.
Ó sú mi.
Ṣó wá rí nǹkan tó Ayé kan ló wà, kò pé méjì.
Tó sì jẹ́ ayé kan ló wà. Tí ò pé méjì.
Ayé kan ni. Ayé tó kù, ọ̀run la ti fẹ́ jẹ́, oníkálukú máa máa jẹ tiẹ̀ ni. Bó bá dẹ̀ ṣe kú, bó bá dẹ̀ ṣe kú ló bẹ̀rẹ̀ sí ní enjoy ti tiẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ wọn míì náà gan náà, ó bóyá kájẹ̀ tó sọ pé wọn ò fi ṣe kà. Noodles ló kéré jù, wọn lè dá sí.
Wọ́n fi ṣe ká kí ni? Ṣó ọlá, ṣó mọ ohun tó dùn mí jù, tó ń ká mi lára jù, ṣó mọ̀ pé ìrírí la fi ń ṣe ìwà pé àwọn àǹtí wa, màmá wa, àwọn ọ̀rẹ́ wa tá à ń sọ yìí ni pé ó ò ṣe
Ò ní jẹ́ kẹ́ni máa ṣe é ṣe.
No, ìwọ náà fi ṣírò ara ẹ̀ wò náà. Ṣó mọ̀ pé obìnrin ò ń gbé sórí pé àlè wà ní?
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tèmi àti ẹ̀ ń sọ yìí, àìmọye obìnrin míì náà tó ń ṣẹlẹ̀ sí, tó yẹ pé ibi tó ti máa gba ìtùnú ìta ni. Èmi ti róbìnrin rí tó ń sọ pé àlè òun ló ń san owó ilé àwọn àtowó school àwọn ọmọ àwọn.
Àlè obìnrin.
Bẹ́ẹ̀ ni, pé ló ń sanwó ilé àwọn táwọn ń gbé àti Tóun àtọkọ ń gbà tó wo school àwọn ọmọ níbi pé níbi tí ọkọ òun ò sí mojúṣe ẹ̀ tó yàtọ̀.
tóun àtọkọ ń gbé.
Ọ̀tọ̀ ni pé kò lówó lọ́wọ́.
Irú ọkọ yẹn á ní girlfriend o.
Kò ṣe níní. Ọ̀tọ̀ ni pé What are you telling me?
Tá máa service o.
Ṣé ọ̀tọ̀ ni pé kò ní owó lọ́wọ́, kò wá ní owó lọ́wọ́, kò tún wá ní àjò, ó wọ́ síbẹ̀ fáwọn míì. Ṣùgbọ́n àwọn obìnrin la fẹ́ là ń wò lónìí.
Lénìí, bẹ́ẹ̀ ni.
Ó wá lè ṣe, o fẹ́ pa ẹni ẹlẹ́ni sáyé. O fẹ́ pa sáyé níbi tí gbogbo ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ wà. Gbogbo ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ yìí ló ní o. Gbogbo ẹ̀ náà ló fún bàbá. Bàbá oníbàbá wa rọ ọmọ kékeré tó ti kọ́ nílé wọn, bọ́lá ṣe sọ lẹ́ǹkan, tó ti máa enjoy life ẹ̀, tó ti máa forí lé, tọkàn ẹ̀ máa balẹ̀, ó wá ń dì í mú, ó ń ṣọ́ káàkiri.
tó ti kọ́, tó ti gbẹ̀kọ́. Ṣó tẹ wá Jẹ́ kí n tẹ̀ tó wá shock ẹ̀. Àwọn tá à ń sọ yìí, ó máa ń pẹ́ sí wọn lọ́wọ́ ni o.
Ah, ó máa ń pọ̀ gan.
Wọn sọ oúnjẹ fún bàbá oníbàbá kó jẹ, fọkùnrin ọlọ́kùnrin kó jẹ. Tó bá tún di ọwọ́ déré, Wọ́n á tún tilẹ̀kùn ṣọ́ọ̀bù pa.
Àwọn náà ni. Wọ́n máa lórí àwọn àbí kán láwọn ń gbàwẹ̀.
Wọ́n á tilẹ̀kùn ìmí tó bá tẹ̀ sọ pé òun gbàwẹ̀, ó tẹ̀ sí ó sì níforí balẹ̀ díẹ̀.
Àwẹ̀ tó ń gbà tó sọ fọ́kọ ẹ̀.
Àní èyí tó bá tẹ̀ lóun gbàwẹ̀, ó sì níforí balẹ̀ díẹ̀.
Tọ́kọ ẹ̀ ò fọwọ́ sí. Ló ṣe ń sọ.
Ló sì máa parọ́ pé òun gbàwẹ̀.
pé torí òun gbàwẹ̀ ni àwọn tiẹ̀dá tó sọ pé ó ń parọ́.
Ọ̀pọ̀lọpọ̀ wọn máa sì sọ fún ẹ pé wo, má yọ mí lẹ́nu o.
Má tiẹ̀ díà ẹ̀ rárá.
Mi lè mi mo ti ṣiṣẹ́ lọ látàárọ̀.
Ṣiṣẹ́ lọ látàárọ̀ ní ohun tí ò jẹ̀bà, tí ò jẹyán, oúnjẹ yọkan yìí kan ṣoṣo ni wàá wá dì, ó wá dì náà ẹ̀. Bóyá ọkùnrin yẹn wá forí rọ ọdún kìíní bẹ́ẹ̀, mo máa wo timetable ní bóyá nǹkan lóṣù.
Ẹ̀ẹ̀kan lọ́dún.
Bí a ti pàtì àwọn nǹkan lọ́dún ti
Ah, ẹlẹ́ẹ̀kan lọ́dún máa wà.
Nǹkan lọ́dún wà.
Dáadáa.
Ó ti rí rí.
Mo ti rí rí o.
Bí ẹ panu dé, ó dáa. Irú ẹlẹ́ǹkan lọ́dún yẹn ń sìn, ọkọ ẹ̀ á wá réyàn tó ń fún ní kíní nǹkan tá à ń sọ yìí tó ń fún ṣe, tó ń fún jẹ, wà wá dúró pé, "Ah, orí mi ló máa da, ẹlẹ́dàá mi ló máa da."
ṣe Orí mi ló máa mú ẹ. Ṣé o mọ ibi tí mo ti ń ṣiṣẹ́ mi bọ̀?
Àjọ bẹ̀rẹ̀ Àjọ bẹ̀rẹ̀ pẹpẹ. Àǹtí kankan ò lè da, Ọlọ́run gan ògọ̀. Ẹ má pa àwọn bàbá oníbàbá sáyé, ẹ má pa àwọn brọ́dà wa sáyé. Èmi náà ní brọ́dà.
Tí ẹ dúró náà, dúró náà, jẹ́ kí n béèrè béèrè kan. Kí làwọn nǹkan tí wọ́n rí pé tóbìnrin bá kàn déédéé develop irú attitude báyìí, má jẹ́ ká kàn lọ straight, kí ni o feel pé ó lè cause ẹ̀?
Kò lè dédé develop ẹ̀. Ó ti máa ní traces yẹn láti ilẹ̀, bóyá nítorí pé ìfẹ́ sì ó bo bọ́dà lójú àkọ́kọ́.
Ìfẹ́ bo bọ́dà lójú. Bóyá ìgbà tán ti ń court, á ti rí i pé eléyìí ò lè dáadáa ná fún mi jẹ o.
Ẹ̀hẹ́n, ìfẹ́ bò lójú.
Bóyá ìgbà tán ti ń court, tó bá ní ó yá, bóyá lẹ́ẹ̀mẹrin, á ti sọ pé
ó ń ta mí, ó rẹ̀ mí, ó ṣe gbá.
Má sùn mọ́ mi.
Ṣó mọ̀ pé ọmọ ò tí ì wọ́? Ṣó mọ̀ pé nígbà kan là ń sọ bá ṣe máa maintain love láàrin ara wa ìgbà kan? So gbogbo irú àwọn èèyàn báyẹn, nígbà tó bá di pé àwọn other activities, àwọn Liabilities míì, responsibilities míì ó ń wọnú marriage, wọn ò ní lè cope rárá rárá rárá. Then nígbà tí tó bá rántí gbà tá a ṣe àwọn topic kan náà pé ìfẹ́ máa ń reduce, nígbà tí àwọn nǹkan yẹn bá dé, wàá kọ̀ rí pé gbogbo ẹ̀ báyìí, mood ẹ̀ swing wọn ó kọ̀ change. Kódà èmi àfẹ́ di hatred tí mi ò ní like ọkọ ẹ̀ mọ́ àbí ìyàwó ẹ̀ mọ́.
Tó yẹ pé irú ìyẹn míì gan, ìmíì gan á fẹ́ lè sọ pé òun ò ṣe mọ́.
Òun ò ṣe mọ́. Ṣó mọ̀ pé àwọn stage kan máa ń dé nínú ìgbéyàwó tó jẹ́ pé ìwọ gẹ́gẹ́ bí obìnrin tàbí gẹ́gẹ́ bí ọkùnrin, o nílò láti gbàdúrà pé, Olúwa, jẹ́ kí n nífẹ̀ẹ́ ọkọ mi sí i, jẹ́ kí n nífẹ̀ẹ́ ìyàwó mi sí i. Irú àwọn èèyàn báyẹn tó èèyàn bá ti sí, zero ni. Ara àwọn nǹkan tí mo rí tó máa ń fà á.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì náà dẹ̀ máa ń wá wò ó pé bóyá ọkọ wọn ti ṣẹ̀ wọ́n lẹ́sẹ̀ kan. Torí èmi tún lè wò ó bẹ́ẹ̀ o. Pé tó wá wò pé mo fẹ́ maltreat ẹ. Mo fẹ́ maltreat ẹ.
Ọlá, mo gbà fún ẹ, òótọ́ ni, ó yẹ ká máa wo àwọn nǹkan tó lè fà á. Ṣùgbọ́n ṣé ìwọ tó sọ pé èèyàn ṣẹ̀ ẹ́ yẹn, ìwọ ò ṣe Ọlọ́run?
Ṣé òun gan ò tiẹ̀ tí ì ṣẹ̀ ní tàwé?
Ṣé ò tí ì ṣẹ̀yàn yẹn náà táwọn èèyàn tó ṣẹ̀ ẹ́ tó sọ fún tó wá ló fẹ́ máa maltreat ẹ̀, ó fẹ́ máa fìyà jẹ?
Ṣé ò tí ì ṣẹ̀?
Ṣé bí ẹ lògùn fẹ́? Èèyàn tó bá ti lè tẹ́ bá ti lè dáríjì ara yín, má fẹ́.
Má fẹ́, bẹ́ẹ̀ ni, tí ò bá lè ṣẹ́ débi tó máa dáríjì.
ẹ débi tó máa dáríjì, àbí o rò pé ìgbà tí ilé ayé pin fún ẹ yẹn tó wá rò pé, "Ah, òun ló kúkú kù, jẹ́ n kúkú sùn lù ú, jẹ́ kí n fẹ́." O rò ó nígbà yẹn pé òun nìkan ló kù gbà yẹn, tóun náà dẹ̀ gbà ẹ́ bó ṣe rí, ó wá ṣẹ̀ wá ló fẹ́ fìyà jẹ. Àwọn nǹkan mìíràn tún máa ń fa, Ọlá.
Ó yá, jẹ́ àwọ̀.
Tí àwọn obìnrin bá ti ní heartbreak púpọ̀ kí wọ́n tó fẹ́ ẹni tí wọ́n fẹ́, ó ṣàjẹ́ kí n fẹ́ àkúkú rí ìfẹ́ mọ́, ìfẹ́ ti sá lọ sódò. Wá rántí pé ẹni tó fẹ́ yẹn, òun kọ́ ló break heart ẹ o.
Òun kọ́ náà, ah ah, òun kọ́ ló break heart ẹ.
Má wàá fìyà jẹ ẹni ẹlẹ́ni òun náà lẹ́lẹ́dàá tiẹ̀ o.
Òun kọ́ ló kó bá ẹ.
Bóyá ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó máa ń wà báyẹn gan máa ń gbàgbé pé àwọn náà bímọ ọkùnrin.
Ah, páwọn máa àbí etí ò tiẹ̀ tí ì bí gan, ó máa bí. Èyí tó dẹ̀ ti ń ṣe bẹ́ẹ̀, ó mọ̀ pé ó bímọ. Irú wọn ṣòwò jẹ́ kí n wá ṣọ̀kẹ́.
Wọ́n máa gara tán ni.
Irú wọn náà máa lọ bá irú ọmọkùnrin yẹn fẹ́ ọkọ o, fẹ́ ìyàwó o.
Wọ́n máa bá fẹ́yàwó ni.
Wọ́n á máa sọ fún ìyàwó yẹn pé wo ó lè ṣe kíní kan fún ọmọ Náà wọ́n á tiẹ̀ sọ pé kò lè maltreat ọmọ àwọn.
Ọmú àyà mi ló mú.
Àwọn máa kọ̀yà fún.
Máa kọ̀yà fún.
Àwọn máa gbèjà fún.
Àǹtí, ẹ gbàgbé, tírin bá kọrin, ìkan máa tẹ̀ fún kan ni.
Ìkan tẹ̀.
Àwọn obìnrin kan wà náà tó bá ti mọ̀ pé ẹgbẹ́ ọmọ yín sórí ni, wọ́n á kọ́kọ́ ya ẹ̀yin àti ọmọ yín náà kọ́ tó fẹ́.
Àtọmọ.
Ẹ gbà bẹ́ẹ̀, torí pé nǹkan tẹ̀yin náà ti ṣe yẹn, ẹ má gbèrè ẹ̀.
Eré ẹlẹ́mgbà. Torí ẹ̀ náà la ṣe ń mẹ́nu lé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí nísìn, wípé gbogbo àwa tí irú nǹkan báyìí ti ń ṣẹlẹ̀ nínú ilé wa, a lè tọ́jú ọkọ. Ìwọ tó tọ́jú ọkọ, ọ̀nà àti tọ́jú ọmọ dà? Èmi ti rí àwọn ìṣẹ̀lẹ̀ kan tó jẹ́ wípé nígbà tí irú ẹni tá à ń sọ yìí kò tọ́jú ọkọ, nígbà táwọn ọmọ ń dàgbà, àwọn ọmọ ló ń tọ́jú ara wọn. Àwọn ọmọ ló máa fún lọ sóúnjẹ fúnra wọn, ọmọ ló máa ṣe igbá fúnra rẹ̀, ọmọ ló máa ṣàwo fúnra rẹ̀. Irú àwọn ọmọ yẹn, tó bá jẹ́ pé kò kí ń ṣe ọmọ tán ní tọ́lọ́run kàn fẹ́ tọ́ fúnra rẹ̀, irú àwọn yẹn ló máa ń yà yàkuyà.
Kí ló máa dà?
Because ọmọ tó ò fún lóúnjẹ lọ léèwé, tó bá dé iléèwé, á lọ ṣojú kòkòrò oúnjẹ ọ̀rẹ́ ẹ̀.
Mímí ìmọ̀ kan tí irú àwọn obìnrin báyẹn máa ń expect nígbà tó ò ṣe nǹkan tó dẹ̀ fẹ́ jèrè ẹ̀.
Aha. Ọmọ tí ò mójútó, tó jẹ́ pé o ò lè bá wọn tún lè ṣe, o ò lè bá ṣe gbogbo ìgbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dàgbà, tí irú àwọn ọmọ bẹ́ẹ̀ tán bá ní freedom.
Wọn ò mọ impact ẹ lára wọn, ọmọ ò mọ impact ẹ, Ọkọ ò mọ impact ẹ.
Wọn ò ní impact ìyá.
Gbogbo àwọn ọmọ yẹn dẹ̀ ń ríran.
Wọ́n rí dáadáa.
Wọ́n ríran, wọ́n mọ̀.
Dáadáa.
Wọ́n ríran o.
Tán rí ẹ pé ojoojúmọ́ ni mọ́mí àwọn ń tilẹ̀kùn mọ́rí ní yàrá.
Òun dẹ̀ ló máa ń fà á tó fi jẹ́ pé eventually tí irú àwọn bàbá mi báyẹn àbí uncle mi báyẹn tó bá fẹ́ yàwó kejì, á jẹ lọ. Ìyàwó kékeré yẹn á jẹ lọ. Thank God, mo like statement tó lò pé ọmọ tí ìyá ẹ̀ ti kọ́ tó dẹ̀ dúró gbẹ́kọ̀ọ́. Ọkùnrin náà kàn lè lajú wọn lẹ̀ kíyà méjì jẹ
Máa jẹ wọn nígbà tán ti fẹ́ kan tí ò lẹ́kọ̀ọ́.
Wọn lè fẹ́ èyí tó useless àkọ́kọ́ kọ́ tún lọ gbé èyí tó useless ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì kò possible.
Nígbà tẹ́lẹ̀kejì bá useful,
Ibi tán bá tiẹ̀ tí ń wá sólèsì náà ti máa kan ẹlẹ́ẹ̀kejì.
Àwọn family gan máa gbà, torí wọ́n máa máa wò ó pé àwọn ò lè máa wo ọmọ àwọn kíyà máa jẹ báyìí.
Kíyà wá jẹ pa.
Ó máa sábà ṣẹlẹ̀ tó máa ní àwọn family ẹ̀ gbà Kò rí ìtọ́jú à.
Kò rí ìtọ́jú. Kò sẹ́ni tó máa bá dámọ̀ràn, kò sẹ́ni tó máa bá sọ̀rọ̀, kò sẹ́ni tó máa ṣe fẹ́ pa sáyé láìpẹ́ ọjọ́.
Kò sí. Ah, ah. Kò sóúnjẹ gidi. Láìpẹ́ ọjọ́, kò sóúnjẹ gidi.
Kò tún sí oúnjẹ ti bí.
Kò sí tibí náà.
Ọkùnrin mi àti ẹ̀ sọ pé wá, ìyàwó mi ò mọ oúnjẹ sè ni, ṣùgbọ́n ó fún mi ní ti bí.
Ṣùgbọ́n Ah! Wọ́n ní ẹ, ó dágbájá kọrin kan, ó ní àkẹ́jù ni. Ó ní tóun bá ní kó lọ gúnyán, á ní kóun lọ ra poundo yam, kó lọ lọ ta. Tóun bá ní kó lọ ta, á ní kóun lọ ra blender, kóun fọṣọ, kóun lọ ra washing machine. Ó ní ṣùgbọ́n kinní kan wà tákẹ́ bàjẹ́ mọ́ ọ ṣe.
Ó mọ̀ ṣe jù.
Ó ní yẹn ti tẹ́hun lọ́rùn ju gbogbo èyí tó kù lọ. Gbogbo èyí tó kù a lè fowó rà á.
Ìta sọ iná nìyẹn. Dáadáa.
Ṣùgbọ́n tí bí yẹn tá bá la fẹ́ fowó rà á, ó máa dá wàhálà lẹ̀.
Kò tí ì ṣe fowó rà.
À kò ṣe fowó rà á.
Ìyẹn gangan ni kò wá yé àwọn tá à ń bá sọ̀rọ̀ yìí báyìí nísìnyí pé òun ló máa jẹ́ kí ẹ jára mọ́ra.
Bẹ́ẹ̀ni.
Ibi tí ó máa ti mọ̀ pé ìkà lẹni yìí ń ṣe, ó túmọ̀ sí pé ó mọ̀ tún yàtọ̀ sósì. Àwọn míì wà, àwọn òṣòpò mọ̀ tún yàtọ̀ sósì.
Tó bá ti mọ̀ pé owó kan wà báyìí gan-an máa kí daddy.
Ẹ darling.
Darling, wickedness ni. Ìgbà yẹn náà kí lẹ fẹ́ jẹ?
Ẹ̀hẹn. Kí ni ká ṣe fún yín?
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìgbéyàwó wa tí a mẹ́nu lé lóore ní. Ọ̀dọ̀ àwọn obìnrin la lọ láàárọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Wípé a ti fojú wo àwọn nǹkan tó lè fà á, tó lè mú kí obìnrin kó má ṣe kẹ́ ọkọ ẹ̀.
Káwọn àwọn daddy Àwọn daddy á rí sí pé kò ṣe pé à ń wá against yín all the time. A nífẹ̀ẹ́ yín.
Àwọn mọ̀ wípé bó ṣe ń lọ náà la ṣe ń sọ.
Ẹ̀yin ládé, ẹ̀yin ládé orí wa. Bẹ́ẹ̀ni, bó ṣe ń lọ la, a dẹ̀ máa ṣojú abẹ́ ń kó ni.
Lọ́pọ̀lọpọ̀ ìgbà a máa sọ ń kò ní. A tún ti ń sojú abẹ́ kan ń kò báyìí.
Àwọn mọ̀ pé àwọn daddy kan máa ní
A ti ń na pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ báyìí. Gbogbo ibi tó bá ti ń ta sí lọ́dọ̀ ẹ̀yin mọ́ mi, ẹ mọ́ bínú.
Oníkálukú.
Ẹ̀yin lábíamọ afọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀.
Lẹ fi ń pọ̀n wá.
Tẹ́ ẹ bá sì pọn àwọn bàá mi tá à ń sọ yẹn, ẹsẹ̀ wọn ò mọ̀ wọlẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹ má jẹ́ kẹ́sẹ̀ wọlẹ̀.
Ẹ jọ̀ọ́. Tó bá dẹ̀ jẹ́ wípé a ti sọ̀rọ̀ yẹn débi pé àbí ẹ̀ ń punish wọn, ẹ má jẹ́ kó tó bẹ́ẹ̀. Ikú ò máa dọ́jọ́ àròdóṣù.
Ọjọ́ṣù.
Kí ó má jẹ́ pé nǹkan máa tí wá máa ṣe punishment tẹ máa tí wá lọ jẹ̀yà lọ́run.
Lọ́run.
Torí Ọlọ́run gan á sọ fún ẹ pé ṣé mo rán ẹ ńṣẹ́? Ṣé mo ní kó fìdájọ́ sọ́wọ́ ara ẹ?
Àbí ṣé mi kọ́ ló ní ìdájọ́ ayé àtọ̀run?
Jẹ́ kí n ṣèdájọ́ fún un fúnra ara mi. Ó ti ṣẹ̀ ẹ́ àbí? Ó ti bọ́mọ ọ̀dọ̀ sùn àbí ó ti ṣe kinní kan tí ò da? Ó ṣe jẹ́ n ṣèdájọ́ fún un fúnra mi, fi ti ẹ̀ sílẹ̀. Ẹ̀hẹn, ẹ dákun. Gbogbo ibi tí irú eléyìí tó ti ṣẹlẹ̀ nínú ilé wa, ẹ jẹ́ ká máa ṣe àtúnṣe. Ẹ má jẹ́ ká máa sáré ti àwọn ọkọ wa síta.
Síta.
Kán sáré lọ máa ṣe àṣemáṣe. Ọkùnrin ń dúró de excuse yín ni.
Ah! Ṣé o mọ iye obìnrin tó wà ń tà sí, tó wá ibi tó fẹ́ forí, tó fẹ́ forí lọ sí, kọ́kọ́ tí ẹ ra rí ibi forí lọ sí.
Wọ́n ń dúró ni. Wọ́n ń dúró dè yín kẹ́kọ̀ọ́ rọra ṣe mistake.
Kó gbogbo, kó má ròrí yẹn gbé gbogbo ẹ̀ wọlé tán, kó kọ̀ ra gbé báyìí lásán. Ah! Ó máa di Mario síbẹ̀. Kó ra gbórí yẹn síbẹ̀ báyìí, kó má rí gbé lẹ́ra dáadáa gan.
Kó kàn ṣáà rọra dẹ́ngẹ̀.
Ó máa manage láti rọra bend.
Kó dẹ́ngẹ́ post.
Kọ́rùn máa ró ní àmà ṣàṣì wà ń bẹ̀ ṣá. Kẹ́ni tó wá wà ń sàlẹ̀ kó ra ṣe mistake lọ báyìí.
Dẹ́ngẹ́ post.
Ó gbé tán nìyẹn.
Ó máa sùn ni.
Ah!
Ẹ̀hẹn. Ọ̀rọ̀ tí à ń sọ láàárọ̀ yìí ni òun náà ni pé gbogbo àwa tí irú nǹkan báyìí tó bá ti ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó wa, ẹ jẹ́ ká máa fi pẹ̀lẹ́ kùtù, ká máa fi ṣe. Ẹ má jẹ́ ká máa fi lọ̀ sọ́wọ́ wa. Gba tá bá dẹ̀ ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ náà tá a kà kún, tá ń wò pé ó normal now, ẹ̀ṣẹ́ irú ẹ ní mí ni, ẹ kó náà lọ ṣe gbá náà, kó náà lọ ṣàwo náà. Ah, ah. Kò normal o, kò normal o. A sì máa sọ̀rọ̀ díẹ̀ sí i tí a bá padà dé láti lágbára. Orin wo lo fẹ́ ká lọ wò ná?
Já lọ wo orin Ọlá, Ọlá orin ìfẹ́ yẹn. Ọkọ mi o, adé orí mi ni.
Adé orí. Ó dáa.
Ẹ̀hẹ̀.
Èkejì mi ní ká lọ wo Adé orí ká fi fẹsẹ̀ rajó lé.
A fi ń celebrate ẹ̀yin ọkùnrin lénìí ni. A fi ń celebrate yín.
Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, Ọlá Ọ̀nàbàjọ lórúkọ tèmi. Èkejì mi náà wà lórí ìjókòó.
Mo wà níbí, mo wà níbí, mo wà níbí o.
Ayọ̀, Ayọ̀ ń gbénú. Ẹ̀hẹn. Ó ga jù lórí ètò lóore ni. A sì ń sọ̀rọ̀ lọ, pé àwọn nǹkan tó máa ń fà á tí àwọn obìnrin tí wọ́n fi máa ń fi ojúṣe wọn sílẹ̀ láì ṣe.
Sílẹ̀ láì ṣe.
Kí ni àwọn nǹkan tó ń fà á? A ti mẹ́nu bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó máa ń fà á. Ṣùgbọ́n ibi tí a wá ń sọ̀rọ̀ lọ ni pé nígbà tí àwọn obìnrin bá fi ojúṣe wọn sílẹ̀ tí wọ́n ò ṣe, tí wọ́n bá wá ṣe èèmọ̀ tán, tí àwọn ọkùnrin bá wá gbé ìṣe tí wọ́n dé, wọ́n á wá ní èèmọ̀ ló ṣe àwọn.
Wọ́n wá lé mọ̀ ṣá wọn. Wọ́n á máa ké gbàjarì káàkiri.
Àwa máa ké gbàjarè kiri. Kó tó wá di ìgbà tí obìnrin, tí àwọn obìnrin fi máa máa sọ pé èèmọ̀ ṣe wá, èèmọ̀ ṣe wá. Kí ló fà á Tí àwa náà tá ń fi àwọn ojúṣe wa sílẹ̀ láláìṣe.
Láìṣe.
Ọ̀rọ̀ yẹn la mú sẹ́nu lénìí tí a sì fi ń jíròrò. A ti sọ àwọn nǹkan tó máa ń fa ọ̀pọ̀lọpọ̀ obìnrin máa sọ pé òun punish ọ̀pọ̀lọpọ̀ obìnrin dẹ̀ léléyìí. I don't care attitude ló cause ẹ̀.
Bẹ́ẹ̀ ni, nonchalant attitude. Kò kàn mí, ẹ wo ẹlòmíì gan wo járe lágbájá jàre jáde fílẹ̀ bẹ́ẹ̀ pé kó máa ṣe tiẹ̀ jàre.
Ẹ̀hẹn. Kó máa ṣe tiẹ̀.
Nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní ṣe tiẹ̀, tí tiẹ̀ tó ń ṣe tó ń ṣe dáadáa.
Ẹ̀, tó wá ń ṣe dáadáa. Tó ṣe dójú àmì.
Ẹ wá mọ̀ pé à tí ẹ tí mo ní kó máa ṣe yìí, ewu ni o.
Ẹ kò wá okay. Ewu ń bẹ lóko ló ń gẹ́, ló ń gẹ́ fúnra ara ẹ̀. Ewu ni. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin dẹ̀ léléyìí tó jẹ́ pé wọ́n lè withstand kan rí ordinary girlfriend.
Ọlá ordinary girlfriend.
Mọ̀ ọkọ wọn náà tó tọkọ pé ọkùnrin yẹn fẹ́ wá gbé ìyàwó lé wọn.
Ìyàwó lé wọn. Ah, ó mọ in changes tó ti dé bá life ọkùnrin yẹn níwọ̀nba ìgbà tó rọra ní ordinary girlfriend yẹn. Tí ìyàwó yẹn náà fúnra rẹ̀ máa mọ̀. Obìnrin míì tó bá tó mọ̀ pé òun ò ṣe ojúṣe òun nínú irú wọn náà kì í fẹ́ kí ọkọ wọn ní ọ̀rẹ́ obìnrin rárá rárá rárá. Pàápàá jùlọ tó bá rí pé obìnrin yẹn bóyá ó fine, ó níwà, tó dẹ̀ mọ̀ pé ó máa gbogbo nǹkan táwọn lack yẹn, ẹni yẹn ò lè lack ẹ̀. Èmi ti rí ọkùnrin rí tí ìyàwó ẹ̀ sọ fún pé kí ni pẹ̀lú lágbájá gan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kíní kan. Tọkùnrin yẹn ní láti sọ fún pé à, kí ni wàhálà ẹ?
Kí ni wàhálà ẹ?
Ṣé o fẹ́ jẹ́ kí n máa rí gbogbo nǹkan tó da nípa arábìnrin yẹn tí ìwọ ò ní ní lára ẹ̀ bá súnkì? Torí pé obìnrin yẹn ọ̀pọ̀lọpọ̀ ojúṣe ẹ̀ ló filẹ̀ ní ayé àwa máa já, ayé ajá àkọ́kọ́ pé à, kọ́ máa gbà ohun tóun ti ń fọlá jiyọ̀ láti jọjọ́ ẹ̀.
Ló fi lẹ̀ láláì ṣe.
Ẹlẹ́ẹ̀kejì ibẹ̀ ní pé ìwà ọ̀dájú.
Ọ̀dájú, ìwà ọ̀dájú wà ńbẹ̀.
Ìdájú, Selfishness. Ah, láíláí bó ṣe wà yẹn ló ṣe máa wà.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì ojú ò gbọdọ̀ làjú bá yẹn lọ bó ṣe máa wà. Èmi nìkan ló gbọdọ̀ rí as the best woman.
Ìyàtọ̀ tí ẹ̀ sí wá sí yẹn gan nípò ọ̀dájú yẹn, ní ọ̀rọ̀ ọ̀dájú tó sọ yẹn. Kò tí ẹ ṣe pé èmi nìkan ló gbọdọ̀ rí ọ̀dájú. Tí ò bá ṣe pé ó dájú, wà á máa wo ọkọ ẹ láláì fún lóúnjẹ, wà á máa wò láì fún ní ìbálòpọ̀.
Bẹ́ẹ̀ ni. Tí ẹ ṣe kánú méjèèjì.
Tó sì mọ̀, tó sì mọ̀ pé kíní, wà á tún wá extend aggression yẹn àbí kí la máa pè dórí àwọn ọmọ, dórí inú ilé,
Bẹ́ẹ̀ ni. Inú ilé. Tẹ́ pé ìyẹn gan àti lọ sínú ilé gan á máa ní lára.
dórí gbogbo nǹkan tó yẹ kí ẹ jọ ṣe papọ̀. Ah, ọ̀dájú ni on the highest order.
Ọlá tó tẹ̀ rí lórí ìtàn àwọn obìnrin yẹn, ṣe mọ̀ pé àwọn ọkùnrin kan wà, ọmọ mọ́mì ni wọ́n, ọmọ mọ́mì kò ń ṣe pé bóyá wọ́n rìn dì o. Wọ́n mọ àdídùn oúnjẹ bá ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, wọ́n kọ́ wọn bó ṣe ń tún lé ṣe, bó ṣe ń dáná, ó lè tọ́jú ara ẹ̀. Tó bá dẹ̀ ti understand pé ìyàwó òun máa ń busy, career woman ni, ó lè tọ́jú ara ẹ̀, ó lè dáná sílẹ̀ kó ṣe kó mọ̀. Obìnrin míì á tún wá fọlá jiyọ̀.
Wọ́n á fọ, àwọn máa fa ayọ̀ fọ́.
Àwa fọlá yẹn jiyọ̀ débi pé èyí tọ́kọ ẹ̀ máa ṣe yẹn tó mọ̀ ṣe tó fi ràn lọ́wọ́ yẹn, èyí tó wá yẹ kóun wá ṣe gangan gangan gangan, á tún wá lock ẹ̀ pa.
Wọ́n máa fa ayọ̀ fọ́.
Kò ní ṣe kankan bẹ́ẹ̀.
Láì ṣe pé orí fọ́ ẹ o, àbẹ́dọ̀ dú ẹ o.
Àbẹ́ lóyún àbí kankan ṣẹlẹ̀ ṣùgbọ́n time tèmi láti sùn ni.
Kó má sọ. Tó jẹ́ pé tó bá jẹ́ pé ìwọ tó fẹ́ ṣe, wà á sì tún ẹ jẹ́ ká jọ mú gbá, ká jọ máa wo, ká jọ ṣe, ká jọ mọ̀.
Pé ah, bàbá yìí ló, bàbá yìí ló ń sọ, bàbá yìí ló ń, Àbí kí Adé ti wá fọṣọ tán, kó wá wà nílẹ̀ bí ó ti ẹ̀rọ kan náà. Kúnlé ò ní lọ sáṣọ yìí ni.
Ẹ wà lọ sá.
Aṣọ
Aṣọ tó máa fọ̀ ló wà níbí báyìí látàárọ̀.
Látà òun ló wà lórí wáyà ló ká yẹn. Ẹ wo.
Ẹ dákun, àwa tá jẹ́ ìyálé ilé, ẹ má jẹ́ ká máa tó bóyá torí àwọn kan wá ti gba àwọn nǹkan kan fún wa, káwa náà tún wá máa fi ayọ̀ fọ́.
Àfi sùúrù o.
Nítorí nígbà tí ojú wọn bá máa là,
Ó máa ríran kedere ni o. Ah, wọ́n máa wò ó ọlá, wọ́n wá rí pé àṣẹ báyìí láyé ṣe dùn tó.
á rí jù.
Àṣẹ bí láyé wà. Níbi tí mo wà yìí paradise mi rè o. A wá di pé ẹni fẹ́ ṣí wọn nídìí ń bẹ, á ṣe kó tó jẹ máa wá rí, ó máa wá rí pípọ́n ojú wọn.
Á múra. Nítorí pé àwọn fúnra wọn gan wọ́n ti tọ́ ibi méjì wò.
Ah, ah, wọ́n ti mọ̀ yàtọ̀.
Wọ́n dẹ̀ sọ wípé ẹni tí ò bá tí tọ́lé ọkọ méjì wò kò ní mọ èyí tó ń jẹ.
Ẹ̀yin náà tẹ̀ ń sọ̀rọ̀. Ṣé ìwọ náà lè jẹ korò? Ọlọ́run má jẹ́ a jẹ korò.
Àmín o.
Tọkọ tiwọ náà ò bá ṣe dáadáa fún ẹ, fún ẹ, fún ẹ, fún ẹ, kó lọ bọ́ sọ́wọ́ ẹni tó máa máa kẹ́. A máa ti rí ìyá arúgbó tó lọ sílùú òyìnbó rí tí ó padà wálé mọ́. Ó lọ ṣọmú gan ni o.
Ẹ sọ bẹ́ẹ̀.
À, lóró òyìnbó.
Lòyìnbó bẹ̀rẹ̀ sí ní kẹ́ ńgbà tó jẹ́ pé bàbá Ṣúkúdì wọ́n fi gbágbá lórí ní
Kàbẹ́ẹ̀rọ̀ náà, ìyá arúgbó.
Nílùú wọn lọ́hùn ni gbogbo.
Níbi tí àwọn ìyá tó ti bímọ lé ọkọ tí wọ́n máa sọ fún ẹ pé láíláí àwọn ò lè fọkọ àwọn sílẹ̀.
So kẹ́ bá lè mọ̀ pé àfi sùúrù.
Àfi sùúrù. Ẹ o, ẹ jọ̀ọ́, gbogbo ibi tó bá ti kọjú sí wa, a fi ń tún inú ilé wa ṣe ni. Inú ilé wa máa dùn ní láṣẹ Ọlọ́run Ọba, kò ní kan. Àwa náà bímọ obìnrin, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ yìí ká máa fi ṣírò ara wa wò. Gbogbo ibi tí a bá ti ṣe tó bá ti kù díẹ̀ káàtò, ẹ jẹ́ ká ṣe àtúnṣe, kò tí ì pẹ́ jù. It's never late.
Kò pẹ́ jù, kò pẹ́ jù.
Kò tí ì pẹ́ jù, kò tí ì pẹ́ jù. Jẹ́ a sáré lọ sí abala kíni kìí ṣe torí àsìkò wa ó ti sáré.
ó ti sáré lọ.
Ọmọbìnrin tá à ń sọ yìí, wọ́n ké gbàjarè dé inú ilé agodo wa ni. Òun àti ọkọ ẹ̀ àfẹ́sọ́nà, wọ́n jọ ń ṣe eré ìfẹ́. Wọ́n dẹ̀ ti ṣe débi pé tó marriage, màá fẹ́ o, màá fẹ́ o. Ṣùgbọ́n ọmọbìnrin yìí ó wá, ó ní ọkọ òun ṣe àṣemáṣe, ó ká obìnrin lọ́dọ̀ ọkọ ẹ̀. Torí ìgbà tó tiẹ̀ sọ pé òun ká obìnrin mọ́kọ ní, báwo ló ṣe ṣẹlẹ̀ tó fi ká obìnrin mọ́kọ ẹ̀? Ó ní òun ti kọ́kọ́ rí
Mọ́kọ àfẹ́sọ́nà ẹ̀.
Òun ti kọ́kọ́ rí kan, òun ti kọ́kọ́ rí wùrùwùrù kan, òun rí text message níbi tí wọ́n ti jọ ń promise wọn ní heaven and earth, tí wọ́n ti ń promise ara wọn ní heaven and earth.
Àwọn máa ń wo fóònù. Wọ́n ti Ní ọ̀run nínú ayé tá a wà yìí.
Òun àti girlfriend. Heaven on earth. Ipe òun dẹ̀ rí yẹn, òun ka, òun dẹ̀ sọ fún pé ah ah, nǹkan tó ṣe nǹkan, ó dẹ̀ apologize. Àwọn tún bá eré àníyàn.
Àwọn ọkùnrin gùdù fún yẹn, wọ́n á rí bí yí sí i.
Àwọn tún bá eré àníyàn nìṣó. Ó ní eléyìí tí ó wá ṣe gbẹ̀yìn yìí, ìyẹn ni ó wá dá họ̀wùhọ̀wù sílẹ̀. Ó ní ọmọ, ó ṣàtìká mọ́ ọmọbìnrin kan, ká má tún dènà pẹnu. Kí ló dé ṣẹlẹ̀? Ó ní ọmọbìnrin yìí wá sínú ilé bọ̀bọ́ yìí ni.
Ah, èé bùkù.
Bóyá ọ̀rẹ́ jọjọ ni wọ́n àti ọmọbìnrin yìí àti bọ̀bọ́ àti girlfriend gangan.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
So wọ́n ní gbogbo bí boyfriend ẹ̀ bó ṣe ń gbìyànjú advances láti bá
Pé ọlọ́mọge mi kò lè máa wù ẹ́ lójú àbí?
Lójú báyìí, ẹ̀hẹ́n, láti bá ní nǹkan papọ̀ ní ọlọ́mọge record tó send sí ìyàwó tó bí. Ìyàwó tó bí náà ní ẹ́n, ọkọ mi ṣe èyí tán. Náà bá ní pé òun ò ṣe mọ́ o, kí kálukú máa lọ ń lọ lọ ẹ o, kíní kan àbí kíni kóun ṣe, ṣé kóun sì máa ṣe ni? Ni àwọn ọ̀jọ̀gbọ́n bá ń gbà nímọ̀ràn. Ẹ gbọ́ lọ́dọ̀ tí yín náà. Ká bẹ̀rẹ̀ lọ́dọ̀ yín.
Ah,
Ẹ bá wa gbà nímọ̀ràn.
Ọ̀rọ̀ yẹn sọ sí ọ̀lẹ́nu, ó tún buyọ̀ sí.
Ó tún buyọ̀ sí.
Oríṣiríṣi ló ṣáà máa ń ṣẹlẹ̀ ṣá. Ẹ àkọ́kọ́ náà, ọmọkùnrin yẹn bí wọ́n ṣe wò yẹn, àkọ́kọ́ wò pé ó wà ní, ọmọkùnrin yẹn wà ní Ṣàngó Òde báyìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó wà ní Ṣàngó Òde, irú ẹ̀ ò lè, irú a lè fẹ́rú ẹ̀ kù.
Kò sì tí ìgbéyàwó sílé.
Kò sì tí ìgbéyàwó sílé. Ṣùgbọ́n ó kọ̀ yẹ kó kíyèsára nítorí pé ó ti níyàn tó fẹ́ bá rìnrìn àjò ọjọ́ iwájú, future. Ṣùgbọ́n ọmọbìnrin tó wá wọlé eléyìí o, nǹkan tó ọmọkùnrin ṣe o, ó kù díẹ̀ káàtó. Ṣùgbọ́n ọmọbìnrin eléyìí tó wà yìí, ó ní ìpinnu.
Èyí tó send fídíò, èyí tó send voice note.
Ó ní Ó ní ìpinnu, ó ní nǹkan tó fẹ́ wá ṣe láti fẹ́ wá da ìgbéyàwó yẹn Tó bá yẹ kó kó fẹ́ wá gbádùn ara ẹ̀ ni, kò ní Kò ní go to the extent of lọ máa sọ gbogbo ohun tó ṣẹlẹ̀.
rú. Èwo ni? Tó ṣẹlẹ̀
Tá a bá kúkú tún fi ń di kókò dáadáa lọ́dọ̀ ọmọkùnrin yẹn, a máa mọ kúkúǹdùkú bí gbogbo ọ̀rọ̀ yẹn bó ṣe bẹ̀rẹ̀ gidi gan.
Bó ṣe ṣẹlẹ̀.
So ohun tí mo máa sọ fún ọ̀dọ́mọbìnrin yẹn ni pé kó farabalẹ̀, kó ṣèwádìí dáadáa, kó má bínú tán, torí nǹkan tá à ń sọ yìí, ó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó.
Dáadáa.
Ọmọbìnrin tá à ń sọ yìí, kó lọ tó bá lè
Ó ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn tó ti ṣègbéyàwó gangan ló pọ̀ jù.
Òun ló pọ̀ jù.
Àìmọye best lady tó máa set bride to be up.
Tá bá ní pé Tá bá ẹ̀hẹ́n
Tó dẹ̀ jẹ́ òun ló máa wá gba ọkọ Tó at the end of the day.
mọ́ ọ lọ́wọ́. So tá bá ní pé ká máa wo gbogbo yẹn tó ń ṣe, ẹlòmíì ò tiẹ̀ nínú òun fẹ́ má rí rárá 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 rárá, ṣùgbọ́n eléyìí, ọmọbìnrin tó wọlé yìí, ó ní intention láti dàárín wọn rú nìkan. Tí mo fẹ́ kí ọmọbìnrin yẹn mọ̀ nìyẹn, kóun àtọkọ ẹ̀ àfẹ́sọ́nà kó jọ jókòó, kó jọ sọ àsọyé pọ̀.
Délẹ̀délẹ̀, kán dẹ̀ kán yanjú ẹ̀, torí tó bá lóun fẹ́ lọ fẹ́ lómi náà, kò mọ̀ wá tó máa wù. Ọmọkùnrin ìdẹ́kẹ̀rẹ́ nínú òun ló ń bẹ̀bẹ̀. Ká ní kò bẹ̀bẹ̀ ń sìn yín ni, ó lè ní aṣọ òun ti fẹ́ ni, èwo dẹ̀ wá ní tàdé ń bẹ̀ tàdé ń ṣe.
Ṣùgbọ́n kèmí tí wàá wo from this angle, from this perspective. Wọ́n ní pàálẹ̀ kínní, pàálẹ̀ kejì. Wọ́n ní tí ojú ọ̀hún ò bá fọ́, a máa wò ràbàràbà.
Bẹ́ẹ̀ ni,
Àwa là ń preach pé tá bá wà lójú ọ̀nà, àwọn nǹkan tá bá ń rí náà wọ́n ṣe iyebíye o.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Kó má jẹ́ yí pé àti secretary àti anything skirt, tán bá ti ṣe tán, wọ́n á máa bẹ̀bẹ̀.
Àti house girl. Òun náà la ṣe ní pé kán jọ lọ jókòó, kán jọ sọ kúkúǹdùkú désàlẹ̀ désàlẹ̀. Tàbá dẹ̀ sọ pé kán jọ lọ jókòó, orí afẹ́fẹ́ la wà, ojú kọ́kọ̀ fẹnu sọ nìkan lọ. Eléyìí ń sọ̀rọ̀ májẹ̀mú pé kínní àwọn iṣẹ́ kan wà, àwọn ìrìn àjò kan wà tí obìnrin tó ń lọlé ọkọ máa ń rìn, tó máa ṣàwọn ìwádìí kan délẹ̀délẹ̀ láti tó máa fi gbogbo ẹ̀ lọ́wọ́ Ọlọ́run láti mọ̀. Nítòótọ́ ni kò gbúdọ̀ kó yẹn kú ọlá ìtò sọ yẹn, kò gbúdọ̀ kó kú o.
Bẹ́ẹ̀ ni.
Kò gbúdọ̀ kó kú. Tó bá ti mọ̀ pé tó bá dẹ̀ yẹ pé bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa máa rìnrìn àjò yẹn, tá a bá dẹ̀ ti di Mr and Mrs, kò dẹ̀ àmọ́ bó ṣe máa ṣe ara ẹ̀ ní ibẹ̀ yẹn o.
ara rẹ̀ sí nítorí Irú eléyìí tí àrọ̀rà ń gbọ́ yìí, ó ṣeé ṣe kí oríṣiríṣi ti máa ṣẹlẹ̀ náà, tó yẹ pé bọ́dà yìí náà, tẹ́yìn náà bá jẹ́ olójú kò mú ò lọ anything skirt, any girlfriend
tó wà ní káwọ́ yín tẹ́ ẹ lè pè ní gbogbo ìgbà.
tó wà nítòsí, Tó bá dẹ̀ kíní ọ̀hún bá bà yín lẹ̀, ṣebí wàá dẹ̀ pé.
àbí Ẹ dẹ̀ má jẹ́ kí kinní tó ń bà yín kó dẹ̀ bọjọ́ iwájú jẹ́.
Kó bọjọ́ iwájú jẹ́, torí irú ọmọbìnrin nísìnyí, tó bá jẹ́ òun náà lọ́lọ́ nǹkan mọ́ yín, tó bá ṣe bẹ́ẹ̀ tó fi lọ, tó náà ò lè dúró ta lágbèrè, ẹ rí mú mọ́ o.
Ẹ rí mú mọ́, ó ti lọ nìyẹn, ó ti lọ nìyẹn.
Sorry o.
So ẹ control tó bá yẹ pé kinní yìí ni ó pọ̀, ẹ control bí ẹ ṣe máa ṣe.
It's a sorry
Ẹ̀yin lẹ́jọ́ nira yín kájọ òun kára kan tí mò ń sọ. Ṣé kinní yìí ni problem ẹ? Báwo ló ṣe fẹ́ sí? Jẹ́ àjọ máa múra wa mọ́lẹ̀, àjọ nira wa ni.
Tí irú ọmọbìnrin yẹn náà bá dẹ̀ ti mọ̀ pé ó dà pé libido brother ti high ju tèmi lọ, ojú ọ̀nà ni wọ́n ṣì wà.
Á mọ nǹkan tó fẹ́ ṣe. Àbí?
Elérò adé ṣe kí ni? Á tún èrò ara ẹ̀, á tètè tún pa.
á tún èrò ara ẹ̀ pa.
Ṣùgbọ́n ọ̀dọ́mọbìnrin tó ń béèrè pé kí ni kí n ṣe, iwájú rẹ̀ ṣó dàbí ẹni pé kò ṣe lọ, ẹ̀yìn náà dẹ̀ tún rèé, mo ti invest sínú relationship yìí, ṣó ṣe é padà sí àbí kò ṣe é padà? Èkejì mi, wọ́n ti gbà yín ní àmọ̀ràn lórí ètò lóore ní, ṣùgbọ́n tó bá tún kù ẹ̀yin nìkan náà àti àwọn fìrífìrí náà tẹ́ bá tún rí, ẹ fi mọ nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe.
Tẹ́ bá ti ń rí.
Then ẹ̀yin ará ilé náà, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ kí ọmọbìnrin yìí ṣe, ẹ ti àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa lórí TikTok, lórí Instagram, lórí Facebook, lórí Kaftan Television Yorùbá. Ẹ ti àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa. Ṣé kó sì máa tẹ̀síwájú láti lọ ṣègbéyàwó yìí ni, àbí kó fi bọ̀dá tàtíńkà sí alágbèrè, kó fi wọ́n sílẹ̀, kó yẹ kó máa ṣe ṣọ̀kíṣọ̀ǹbọ̀ lọ káàkiri, torí èkíní pẹbẹ, èkejì pẹbẹ.
Ìpè, ah, ah.
Àhà. Tó bá ti délẹ̀ kẹta, á di àjẹǹjẹ tán.
Bẹ́ẹ̀ ni.
Bó bá ṣe rí lọ́kàn tiyín, ẹ tí àwọn àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa, a máa rí, a sì máa fún yín ní èsì tó dáa. Èkejì mi, àsìkò wa ti sáré, jẹ́ ká máa fi eléyìí náà dágbére lórí ètò.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́jọ́ tòní níbi tó mú wa dé, ibi tó mú wa lọ. A sì nígbàgbọ́ pé ibi tó mú wa lọ, ibi ire ni.
Ibi ire ni.
Ìjíròrò òwúrọ̀ yìí, ibi rere ní ìjíròrò òwúrọ̀ yìí mú wa rè o.
Bẹ́ẹ̀ ni o.
Kaftan TV máa gbé wa níṣó.
Ibi rere ni.
Káfíńrà àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, ọmọ wọn ló mú ọmọ wọn lóńdó òkè àgbà àkókò àyà wọn ló mú Èkìtì. Ẹ pàdé mi ló.
Ọmọ wọn ló mú Èkìtì. Okay. Ó ti dánmọ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Má borí Ọlọ́run mọ́ra.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
Ó yá, má borí Ọlọ́run mọ́ra.
Bẹ́ẹ̀ ni. Ẹ pàdé mi lórí TikTok àti Instagram @ayọ̀ngbénu_alága, @ayọ̀ngbénu_alága. Ẹ lè pàdé mi lórí Facebook náà, Yétúndé Dúdúyẹmí. Kí ni ohun tí ẹ̀yin náà ń ṣe lọ́dọ̀ tí yín tẹ́ fẹ́ kí a bá yín polówó, ká mú yín já sí gbangba? Ẹ kàn sí wa lórí gbogbo ẹ̀rọ alátagbà àti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa. Lọ́gán la máa gbé, la sì máa fún yín ní èsì ayọ̀. Káfíńrí àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la àti lọ́jọ́ mìíràn lórí ètò ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá àti Ayọ̀ǹgbénu.
Ó ṣeun èkejì mi, ó dá wa lójú pé ẹ ti rí ẹyọ kan tàbí méjì náà mú lórí gbogbo ọ̀rọ̀ tá a ti jọ ń sọ láti àtàárọ̀. Ọ̀rọ̀ inú ilé wa ni, ọ̀rọ̀ ìgbéyàwó wa ni. Láṣẹ Ọlọ́run ọba, á máa dùn ni, kò sí ní kàn.
Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀olúwa ṣeun ńlá fún mi, Aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Tá bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá mi sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín náà @Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá a sọ̀rọ̀, @KaftanTVYorùbá. Ẹ fi gbogbo èròǹgbà yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí, tá a sì máa fún yín ní èsì tó dára. Tí ẹ̀yin bá wá ní ọ̀rọ̀ ìgbéyàwó kan tó ń ṣe awuyewuye tẹ́ ẹ tún fẹ́ ká bá yín dá sí, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín náà ṣọwọ́, a máa rí, a sì máa fún yín ní èsì. Tó bá kan ká gbé yín wá sórí ètò ìjíròrò òwúrọ̀, kẹ́yìn náà tó wá bá àwọn èèyàn sọ̀rọ̀ kan tàbí méjì, ẹ̀yin ṣáà ti tàtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa, a máa mọ̀ ohun tó dáa láti ṣe sí i. Bá ti wá sọ wípé ire àtayọ̀ lápàdé lọ́jọ́ mi, èmi àti èkejì mi náà sọ wípé ọ̀dẹ̀ wa yóò mọ̀ dùn ní.
Àmín Èdùmàrè.
Láṣẹ Ọlọ́run ọba. Ó dàbọ̀.
Bye bye, ó dàbọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.